Ilẹ̀ gbogbo. Ẹ ó ìhó ayọ̀ sí Ọlọ́run wa. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ kọrin ìyìn sí Ọlọ́run. Ẹ kọrin ìyìn sí ọba wa. Ẹ kọrin ìyìn sí mẹ́ta lọ́kan. Nítorí gbogbo àrà tó ṣe. Ẹ kọrin ìyìn sí Ọlọ́run. Ẹ kọrin ìyìn sí ọba wa. Ẹ kọrin ìyìn sí mẹ́ta lọ́kan. Nítorí gbogbo àrà tó ṣe. Ẹ ó ìhó ayọ̀ sí Ọlọ́run wa. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ ó ìhó ayọ̀ sí Ọlọ́run wa. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Nítorí Ọlọ́run òun lọ́ba ayé. Ẹ fi òye, ẹ fi òye, ẹ fi òye kọrin. Nítorí Ọlọ́run òun lọ́ba ayé. Ẹ fi òye, ẹ fi òye, ẹ fi òye kọrin ìyìn sọ́ba. Ẹ ó ìhó ayọ̀ sí Ọlọ́run wa. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ ó ìhó ayọ̀ sí Ọlọ́run wa.
Lọ́pẹ́ wa níwájú Olúwa. Ọpẹ́ oore tí bàbá ṣe. Ọpẹ́ àlàáfíà tó fún wa. Ọpẹ́ oore tí bàbá ṣe. Ọpẹ́ àlàáfíà tó fún wa. Títí lọ́pẹ́ wa níwájú Jésù o. Títí lọ́pẹ́ wa níwájú Olúwa. Títí lọ́pẹ́ wa níwájú Jésù o. Títí lọ́pẹ́ wa níwájú Olúwa. Ọpẹ́ oore tí bàbá ṣe. Ọpẹ́ àlàáfíà tó fún wa. Ọpẹ́ oore tí bàbá ṣe. Ọpẹ́ àlàáfíà tó fún wa. Ọpẹ́ oore tí bàbá ṣe. Ọpẹ́ àlàáfíà tó fún wa.